Àwọn àjọ tí wọ́n ń ṣèwádìí àwọn ìwà jẹgúdújẹrá àti àwọn nǹkan tó bá fi ara jọ, ìyẹn tí wọ́n ń pè ní Independent Corrupt Practices and Other Related Offences Commission, ICPC, wọ́n mà ti ránṣẹ́ pé ọkùnrin tó lówó jù ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Alhaji Aliko Dangote, wọ́n ti pè wípé kó yọjú sí ọ́fíìsì àwọn, kó sì wáá kó ẹ̀rí àrídájú wá lórí ọ̀rọ̀ tó dá sílẹ̀ tó dá awuyewuye lásìkò yìí, èyí tó ti gba iṣẹ́ lọ́wọ́ ọ̀kan pàtàkì lára àwọn àjọ iléeṣẹ́ ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ rántí wípé ní ọ̀sẹ̀ tó kọjá ní Dangote ló máa dá awuyewuye ńlá sílẹ̀ nígbà tó pe ìpàdé oníròyìn, tó sì ń ṣàlàyé fún wọn pé ọ̀gá àjọ tó ń rí sí iye owó tí wọ́n ń ta epo lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyún Nigerian Midstream and Downstream Petroleum Regulatory Authority, NMDPRA, Ọ̀gbẹ́ni Farouk Ahmed, tó jẹ́ kó di mímọ̀ pé baba ńlá oníjẹgúdújẹrá ni. Ó ní owó oṣù tó ń gbà kò tó mílíọ̀nù náírà kan ní ọdún kan, ṣùgbọ́n ó ní àwọn iléèwé tó fi àwọn ọmọ ẹ̀ sí ní òkè òkun, ìyún iléèwé gíga lásán, ó ní owó tí bàbá náà tó ń san fún iléèwé gíga wọn fọ́dún 6 gbáko, ẹ̀ẹ̀kan náà ló san, ó sì lọ san mílíọ̀nù 5 dọ́là, $5 million. Bàbá sì ṣe ilé yìí lásìkò ìṣòwò náírà, owó ọ̀hún ti lé ní bílíọ̀nù 7 náírà. Alhaji Aliko Dangote ní bí Farouk Ahmed tí ó jẹ́ ọ̀gá àjọ kan lásán tó oṣù ẹ̀kú mílíọ̀nù 1 náírà tí wọ́n fi ń ná adúrú owó bẹ́ẹ̀ lórí ẹ̀kọ́ ìwé girama lásán, ó ní kí ni yóò wá ná báwọn ọmọ rẹ̀ bá dé yunifásitì, tó sì ní kí wọ́n ṣe ìwádìí ẹ̀ pé níbo ló ti rówó àdúró bìtìbìtì owó bẹ́ẹ̀ tó fi ń rán ọmọ nílé ìwé níwọ̀n ìgbà tí kò ṣiṣẹ́ míì, tí owó oṣù ẹ̀ tí ò sì tún ju mílíọ̀nù 1 náírà lọ. Nígbà tí ọ̀rọ̀ ìdàríwó, ó ní Farouk Ahmed ló máa lọ ṣèpàdé pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì jẹ́ pé lẹ́yìn rẹ̀ iná ló kéde wípé òun ti kọ̀wé fipò sílẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé a gbọ́ pé Tinubu ń ló gba iṣẹ́ lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé lákàtí má ṣe ba orúkọ ẹ̀ jẹ́ àti láti má ṣe jẹ́ kó ṣẹ̀sín ìní Tinubu fi gbà ní ààyè láti lọ sọ pé òun lòún kọ̀wé fi ipò sílẹ̀. Ṣáà pẹ̀lú bí ẹ̀sùn tí Dangote tó fi kàn án bó ṣe ń jà rìnrìn, táwọn èèyàn ń kọ́ ha pé ṣé pé ẹnìkan ó lè fi òbítíbitì owó bẹ́ẹ̀ ó lè fi rán àwọn ọmọléèwé, àwọn ọmọ ẹ̀ lọ sí iléèwé girama lásán. Níṣe ní àjọ Independent Corrupt Practices and Other Related Offences Commission, ICPC, ni wọ́n ti dìde sí ọ̀rọ̀ náà báyìí o. Kódà gbọ́ pé wọ́n ti gbé ìgbìmọ̀ dìde láti ṣèwádìí ẹ̀sùn tí Dangote tó fi kan Farouk Ahmed, tí wọ́n sì láwọn ò ní wò pé ó ti kọ ìfipò sílẹ̀. Bí igbá ọ̀rọ̀ náà bá ṣì máa lórí, àwọn yóò fi jófin lábẹ́ òfin. A gbọ́ pé ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 22 nínú oṣù kejìlá ọdún yìí, the 22nd of December 2025, ìyẹn wọ́n ní kí Dangote kó yọjú sí ọ́fíìsì àwọn láti wá túbọ̀ ran àwọn lọ́wọ́ nù wádìí àti láti kó ẹ̀rí sílẹ̀ lórí ẹ̀sùn tó fi kan Farouk.